Àtíkù yóò tún kojú Tinubu ní 2027. Ọ̀gbẹ́ni Daniel Bwala tí í ṣe alukoro fún òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè wa nínú ìbò gbogbogbò tó wáyé lọ́dún tó kọjá yìí, Alhaji Atiku Abubakar, ti sọ pé kò sóhun náà tó lè dí ọ̀gá òun Àtíkù lọ́wọ́ láti má ṣe díje dupò ààrẹ orílẹ̀-èdè wa lọ́dún 2027 tó ń bọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Àtíkù Abubakar nìkan ni ojúlówó ààrẹ tí orílẹ̀-èdè wa Nàìjíríà nílò, ṣùgbọ́n tí a kò tíì ní láti gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa dé èbúté ayọ̀ pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ tó ní nípa ìṣàkóso ètò ọrọ̀ ajé. Ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kínní ọdún 2024 yìí, lásìkò tó ń fèsì sí ìbéèrè kan tí oníròyìn iléeṣẹ́ tẹlifíṣàn kan ń bi nípa ohun tó kù tí ọ̀gá rẹ̀, ìyẹn Àtíkù Abubakar, fẹ́ ṣe lẹ́yìn tílé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa ti dá a lẹ́bi lórí ẹjọ́ tó pe Tinubu lọ́dún tó kọjá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé ṣé ẹ̀yin kò mọ̀ pé ọ̀gá mi, ìyẹn Àtíkù Abubakar, nìkan ní ojúlówó ààrẹ tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ní ni, ṣùgbọ́n tí a kò ní. Òun nìkan ló kúnjú òṣùwọ̀n jù láti yanjú ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa, pàápàá jùlọ lásìkò yìí. Òye rẹ̀ nípa iṣẹ́ okòwò kò láfiwé rárá o, ṣùgbọ́n àwọn ọ̀tá ìlú kan kò gbà fún un láti dépò ọ̀hún báyìí. Ohun tó dá mi lójú dáadáa ni pé Àtíkù tún máa díje dupò ààrẹ orílẹ̀-èdè wa lọ́dún 2027 tó ń bọ̀ lọ́nà yìí lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ̀ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni Alhaji Atiku Abubakar ti díje dupò ààrẹ orílẹ̀-èdè wa, ṣùgbọ́n tí kò já mọ́ ọ lọ́wọ́. Ó díje lọ́dún 1993, 2007, 2011, 2015, 2019 àti 2023. Ohun tí ọ̀pọ̀ gbàgbọ́ ni pé àwọn ọmọ ẹgbẹ́ PDP kọ̀ọ̀kan ṣiṣẹ́ takò ó lásìkò ìdìbò ọ̀hún. Èyí àtàwọn ohun míì ló fà á tí kò jẹ́ kí ó wọlé lọ́dún tó kọjá yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.